Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìṣèjọba orílẹ̀-èdè Saudi Arabia ló ti ṣe ìlérí láti dòwòpọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ka ti ọ̀rọ̀ epo. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ̀rọ̀ nípa bí ètò ìdìbò ṣe ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ìdùnnú wọn hàn nípasẹ̀ ìyànsípò ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ ẹgbẹ́ NANS. Alákòóso fún ọ̀rọ̀ olúùlú ilẹ̀ wa l'Àbújá, Nyesom Wike, ló ti sọ̀rọ̀ lórí aáwọ̀ tó wáyé láàrin òun àti ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Rivers. Ọmọdébìnrin ẹni ọdún 16 ní ẹnìkan tí iye ọdún rẹ̀ tó 32, Gbénga Kọ́láwọlé, ti fi ipá bá lájọṣepọ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ọwọ́ òfin ló ti bá ẹnìkan tó jẹ́ obìnrin agbé orí ẹ̀rọ ayélujára kàn sí àwọn ènìyàn látàrí pé ó dá sí ọ̀rọ̀ ìjà tó ń lọ láàrin orílẹ̀-èdè Israel àti ikọ̀ ọmọ ológun Hamas. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Leverkusen ló ti gba àmì ẹ̀yẹ rúkì fún ìgbà mẹ́ta. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìṣèjọba orílẹ̀-èdè Saudi Arabia ló ti ṣe ìlérí láti dòwò pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ibùdó ìfọpo mẹ́ta tó ti dẹnu kọlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, nígbà tí ibùdó epo ìfọpo ti Dangote ò tí bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́yìn tí wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ibùdó ìfọpo náà ṣáájú nínú ọdún yìí. Ìròyìn ayọ̀ tí alákòóso fún ìròyìn àti ìkànsí ara ẹni Mohammed Idris sọ pé ìgbésẹ̀ náà wáyé lẹ́yìn ìpàdé ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ààrẹ orílẹ̀-èdè Saudi Arabia, ọmọọba Mohammed bin Salman, níbi ìpàdé àpérò Saudi Africa, pé ìṣèjọba Saudi Arabia ló tún ṣe ìlérí ìrànlọ́wọ́ àyípadà rere fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ka ti pàṣípààrọ̀ owó lágbàáyé níbàámu àwọn àtúnṣe tó ń lọ lọ́wọ́ ní ilé-iṣẹ́ ìfowópamọ́ orílẹ̀-èdè Nàìjíríà CBN. Lákòótán, ọmọọba Mohammed bin Salman gbé oríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ìgbésẹ̀ ọlọ́gbọ́n àtúnṣe sí ẹ̀ka ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ẹnìkan tó ti jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan rí, Goodluck Ebele Jonathan, ló ti pè fún ìdádúró ètò ìdìbò tí kò bá ìgbà mu lórílẹ̀-èdè Nàìjíríà, àti pé tí kò bá sí ìdádúró fún irúfẹ́ ètò ìdìbò náà, ó ṣeéṣe kí ètò ìdìbò sípò aláṣẹ náà di èyí tí kò bá ìgbà mu. Jonathan, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ìpàdé ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn lẹ́yìn tó dìbò tirẹ̀ tán ní ìjọba ìbílẹ̀ Òtúèkè Ògbìyà, ìpínlẹ̀ Bayelsa, lásìkò ètò ìdìbò sípò gómìnà tó ń lọ ní ìpínlẹ̀ náà. Jonathan ní irúfẹ́ ètò ìdìbò náà ni kò bá ìlànà tí orílẹ̀-èdè àgbáyé mu. Bákan náà ló rọ ilé-ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ tí òun ti mẹ́nubà nípa ti ètò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, Jonathan wá fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ìpínlẹ̀ Bayelsa, Imo, Kogi fún ètò ìdìbò alálàáfíà tó wáyé ní ìpínlẹ̀ mẹ́ta náà lórílẹ̀-èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti fi ìdùnnú wọn hàn nípa ti ìgbésẹ̀ fún ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ NANS Sunday Asefon gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ àgbà pàtàkì sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìgbésẹ̀ tó jẹyọ nínú àtẹ̀jáde tó wá láti ọwọ́ akọ̀wé sí àpapọ̀ Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbésẹ̀ yìí ni àwọn akẹ́kọ̀ọ́ orílẹ̀-èdè Nàìjíríà ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ìgbésẹ̀ tó ní ìtumọ̀ sí àwọn akẹ́kọ̀ọ́ gbogbo lórílẹ̀-èdè Nàìjíríà, àti pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gbé ìgbésẹ̀ tó dára láti yan Àṣẹfọ̀n sí ipò náà láti dàbí alárinà láàrin ààrẹ àti àwọn akẹ́kọ̀ọ́. Bákan náà, ìdánilójú wà pé Àṣẹfọ̀n yóò bu omirin àkọmọ̀nà ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, ìgbésẹ̀ ìdàgbàsókè yìí yóò jẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ fi inú tán ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti ọ̀rọ̀ ọ̀dọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ gbogbo lórílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso fún ọ̀rọ̀ olúùlú ilẹ̀ wa Àbújá àti gómìnà àná ní ìpínlẹ̀ Rivers, Nyesom Wike, ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé òun kò ní aáwọ̀ àbí fàákájà pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Rivers, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Siminalayi Fubara. Ọ̀rọ̀ tí Wike sọ níbi ètò ìfilọ́lẹ̀ ìwé kan tó wáyé ní ìlú Port Harcourt lánàá, nígbà tí ó mẹ́nuba ọ̀rọ̀ ìkìlọ̀ fún àwọn tó ń pariwo ìjà náà káàkiri ní pé kí wọ́n lọ jìnnà sí irúfẹ́ ìwà náà láti jẹ́ kí àlàáfíà máa tẹ̀síwájú ní ìpínlẹ̀ náà. Wike nítorí ìwà akíkanjú rẹ̀ ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe yàn sípò alákòóso fún ìlú Àbújá, bó tilẹ̀ jẹ́ pé òun kì í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú APC. Lákòótán, gómìnà Fubara, ẹni tí adarí òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Rivers George Nweke ṣojú fún, dúpẹ́ lọ́wọ́ alákòóso Wike fún àwọn ìdàgbàsókè tó ti mú bá ìpínlẹ̀ Rivers lásìkò ìṣèjọba rẹ̀, àti pé gẹ́gẹ́ bí alákòóso Wike ti ṣe sọ ṣáájú pé kí òun má tan àwọn ará ìlú, kò sí aáwọ̀ kan láàrin gómìnà Fubara àti alákòóso Nyesom Wike. Ilé-ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ iléeṣẹ́ ló ti fi ọ̀rọ̀ kan léde lọ́jọ́ àná nípa lẹ̀mọ́ ìgbésẹ̀ ìyanṣẹ́lódì tí àwọn àgbáríjọ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà fẹ́ gùn lé. Nínú ìdájọ́ náà ni wọ́n ti wá sọ ọ́ di mímọ̀ wípé wọn kò gbọ́dọ̀ gùn lé ìgbésẹ̀ ìyanṣẹ́lódì tí wọ́n fẹ́ gùn lé bẹ̀rẹ̀ láti ọjọ́ 14 oṣù yìí. Gẹ́gẹ́ bí ààrẹ ilé ẹjọ́ náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ adájọ́ Benedict Bakwa, ṣe ti fi ọ̀rọ̀ àṣẹ náà léde lẹ́yìn tí wọ́n rí ìwé kan gbà láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti alákòóso fún ètò ìdájọ́ lórílẹ̀-èdè yìí. Adájọ́ Benedict ló ṣe àmúlò ìwé ìlànà ojú ìwé 17 àti 19 láti gbé ìgidínà ìgbésẹ̀ ìyanṣẹ́lódì àwọn òṣìṣẹ́ NLC àti TUC pé ìṣèjọba rẹ̀ àti pé ìgbésẹ̀ ìyanṣẹ́lódì náà yóò mú ìnira bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti okòwò wọn. Adájọ́, ẹni tó gbọ́ràn sí ọ̀rọ̀ ẹ̀bẹ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti lo agbára ilé ẹjọ́ náà láti gbé igi dínà ìgbésẹ̀ ìyanṣẹ́lódì náà fún àlàáfíà láti lè jọba lórílẹ̀-èdè Nàìjíríà, nígbà tí ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ìdájọ́ rẹ̀ ní pé kí wọ́n lọ lẹ ìwé àlẹ̀mọ́dé sí gbogbo ibi ibùdó tí ó yẹ fún nípa ti ọ̀rọ̀ ìyanṣẹ́lódì náà. Ọmọdébìnrin ẹni ọdún 16 ní ẹnìkan, ẹni tí í ṣe ẹni ọdún 32, Gbẹ̀ngà Kọ́láwọlé, ti ṣe àmúlò àǹfààní ọtí àmupara ọmọdébìnrin náà láti bá lájọṣepọ̀ ní agbègbè kan ní ìpínlẹ̀ Ògùn. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Òdútọ́lá, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé níbi ayẹyẹ àjọ̀dún ilé ìjọsìn náà ni ọmọdébìnrin náà ti mu ọtí àmupara. Gẹ́gẹ́ bí ìyá ọmọdébìnrin náà ti ṣe sọ pé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà tí ọmọdébìnrin náà ti mu ọtí àmupara ni òun ti ọmọ náà sínú ṣọ́ọ̀bù kan. Níbẹ̀ ni ọ̀gbẹ́ni Kọ́láwọlé yìí ti lọ ṣe ohun tí kò tọ̀nà yìí pẹ̀lú ọmọdébìnrin náà kí ọ̀gbẹ́ni Sunday Ibrahim tó ka mọ́ bẹ́ẹ̀. Òdútọ́lá ní ọwọ́ ti ba ọ̀gbẹ́ni Kọ́láwọlé lẹ́yìn iṣẹ́ ìwádìí nígbà tí ọmọdébìnrin náà ti wà ní ilé ìwòsàn tí wọ́n pe orúkọ rẹ̀ ní Oore Ọ̀fẹ́ fún ìtọ́jú tó péye. Ìròyìn ilẹ̀ òkèrè.
Ọwọ́ òfin ló ti bá ẹni tó jẹ́ agbórí ẹ̀rọ ayélujára kan sí àwọn ènìyàn, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Wọ́dà Anwar, ẹni tó tún jẹ́ ológe. Ọwọ́ ti bà á látàrí pé ó dá sí ọ̀rọ̀ ìkọlù ọmọ ológun Hamas àti ọkọ̀ ọmọ ológun orílẹ̀-èdè Israel, nígbà tí ó sọ pé ikọ̀ ọmọ ológun Hamas ni wọ́n dáná sun ọmọ kékeré kan lóòyẹ̀ lásìkò ìkọlù náà lọ́jọ́ 7 oṣù kẹwàá ọdún tí a wà yìí. Ìṣẹ̀lẹ̀ tí àwọn aláṣẹ orílẹ̀-èdè Israel kò tí fi ìdí rẹ̀ múlẹ̀. Nínú ọ̀rọ̀ tí ológe yìí fi léde ṣáájú lórí ẹ̀rọ ayélujára, èyí tí ó gba orí ẹ̀rọ ayélujára kan, ló ti ní òun kò mọ̀ bóyá wọ́n fi iyọ̀ àbí ata ra ọmọ náà lára kí wọ́n tó fi iná sí ara ọmọ náà kó lè dàbí oúnjẹ fún àwọn ọmọ ológun náà. Báyìí ni ọ̀rọ̀ náà ṣe gba orí ẹ̀rọ ayélujára kan nípa ti fọ́nrán tí arábìnrin náà fi léde. Alákòóso ọ̀rọ̀ ètò abẹ́lé Gerald Darmanin ló ti wá fi ọjọ́ àná sọ di mímọ̀ pé wọ́n ti fi ìwé ẹ̀sùn ọ̀daràn kọ́ arábìnrin náà lọ́rùn látàrí bó ṣe dá sí ọ̀rọ̀ náà lọ́nà àìtọ́. Lákòótán, ìròyìn eré ìdárayá. Agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Boniface ló ti gba àmì ẹ̀yẹ rúkì fún ìgbà kẹta níbàámu bó ṣe gbá bọ́ọ̀lù dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Bí ẹ kò bá gbàgbé, òun ló gbà á fún oṣù kẹjọ, oṣù kẹsàn-án àti oṣù kẹwàá nínú ọdún tí a wà yìí. Nínú oṣù kẹwàá yìí ló ti gbá góòlù kan wọlé. Bákan náà ló ṣe ìrànlọ́wọ́ kan lórí pápá tó fi mú ìgbìyànjú 15 tó ṣe lórúkọ ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Victor Boniface, ẹni ọdún 22, ló fi ọwọ́ rọ́ agbábọ́ọ̀lù Xavi Simons àti Brajan Gruda sẹ́yìn láti gba àmì ẹ̀yẹ náà fún ti oṣù kẹwàá. Bákan náà, bí ẹ kò bá gbàgbé pé agbábọ́ọ̀lù Boniface ló ti gbá góòlù 10 wọlé àti ìrànlọ́wọ́ 6 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 14 tó ti gbá lórúkọ ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Bayer Leverkusen. Bákan náà, agbábọ́ọ̀lù Boniface ló ti fi orúkọ rẹ̀ pọ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà tí wọn yóò máa ṣe àmúlò wọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kòmẹ́sẹ̀yọ kojú orílẹ̀-èdè Lesotho àti orílẹ̀-èdè Zimbabwe. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà ṣáájú. Ìṣèjọba orílẹ̀-èdè Saudi Arabia ló ti ṣe ìlérí ìbádòwòpọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ka ètò ọrọ̀ epo. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Goodluck Ebele Jonathan, ló ti sọ̀rọ̀ nípa ìlànà ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ orílẹ̀-èdè Nàìjíríà ló ti fi ìdùnnú wọn hàn látàrí bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe yan ààrẹ àná tí ó jẹ́ ààrẹ NANS gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì àgbà lórí ọ̀rọ̀ ọ̀dọ́ àti àwọn akẹ́kọ̀ọ́. Bákan náà ni ìròyìn sọ di mímọ̀ wípé ilé ẹjọ́ tó rí sí ọ̀rọ̀ iléeṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti dá àgbáríjọ àwọn òṣìṣẹ́ NLC àti akẹgbẹ́ wọn TUC lọ́wọ́ kọ́ láti ṣe mágùnlé ìyanṣẹ́lódì lọ́sẹ̀ tó ń bọ̀. Bákan náà, ẹni tí ń ṣe alákòóso fún olúùlú lẹ́wà Àbújá àti ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Rivers lọ́wọ́ yìí ni wọ́n ti sọ̀rọ̀ lórí aáwọ̀ tó wáyé láàrin àwọn méjèèjì. Lẹ́ka ìròyìn eré ìdárayá, lẹ́ka ìròyìn ti ìròyìn ilẹ̀ òkèrè, wọ́n ti sọ di mímọ̀ wípé ọwọ́ òfin ti ba arábìnrin kan tó tún jẹ́ ológe tó ń gbé orí ẹ̀rọ ayélujára kàn sí àwọn ènìyàn látàrí bó ṣe dá sí ọ̀rọ̀ ogun láàrin ikọ̀ ọmọ ológun Hamas àti orílẹ̀-èdè Israel. Lákòótán, ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Boniface tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen ló ti gba àmì ẹ̀yẹ rúkì fún ìgbà kẹta lọ́tọ̀ọ̀tọ̀. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀.
Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé wá sí etí ìgbọ̀nyín. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.